Ọ̀rọ̀ wa ní ọ̀sán tèní, ọ̀rọ̀ nípa ìlú wa ní ìlú alálùbáríkà ní ìlú Nàìjíríà, àti ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó sọ nípa pé àwọn Kìrìsìtẹ́nì nílùú Nàìjíríà, àwọn nǹkan ń fìnira mú wọn, wọ́n ń ṣèkà fún wọn, wọ́n ń pa wọ́n nípa púpá. Nítorí náà, Nàìjíríà, country of particular concern ni. Nítorí náà, àwọn lè gbógun jàlú yìí láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì wọ̀nyí. Kí ló yẹ kó jẹ́ ojúṣe wa Mùsùlùmí tí ó nǹkan báyìí bá ṣẹlẹ̀? Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni pé inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ọba kọ́ àwa lẹ́kọ̀ọ́. Inú Suratul Hujurat, ayah ẹlẹ́ẹ̀kẹfà, Ọlọ́run yá ayyuhal ladhina amanu, ẹ̀yin nígbàgbọ́ òdodo. In ja'akum fasiqun binaba'in fatabayyanu. Táláìmọ̀ kankan ẹlẹ́ṣẹ̀ kan bá gbé ọ̀rọ̀ kan wá bá yín, ẹ ṣèwádìí o. An tusibu qawman bijahala. Kẹ̀ má wàá lọ lè ṣe ìkà àbí àìdá sáwọn ẹni tí ò yẹ kẹ́ ẹ ṣèkà àbí àìdá sí, fatusbihu ala ma fa'altum nadimin. Tẹ́ padà máa wá sàbámọ̀ tẹ́ ẹ bá ṣe. Ìgbà mí ẹnì kó kàn wá gbọ́rọ̀ báyẹn ni. A ní ṣèwádìí ọ̀rọ̀ náà. A bẹ̀rẹ̀ sí ní fi tó sọ fún wa yẹn ṣiṣẹ́ ṣe bí ìgbà pọ̀rọ̀ náà wá látọ̀dọ̀ Ọlọ́run. A wà ṣe ní tí ò yẹ ká ṣe, a ṣèkà fẹ́ ní tí ó yẹ ká ṣèkà fún. Èyí ó padà máa wá sàbámọ̀ létà. Ẹ̀kọ́ tẹ̀sìn wa kọ́ wa lélẹ́yìí. Ẹ̀kọ́ yìí náà la rò pé ó yẹ kí olórí ilẹ̀ Amẹ́ríkà náà lò, kí wọ́n yá ẹ̀kọ́ yìí nínú Islam. Tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ń ṣèwádìí ni. Nígbà wọn ò bá wa gbélùú, wọn ò sì ṣe wọn èé sọ máa lù wá. A sì ní olórí, wọn ò bá fọ̀rọ̀ náà tó wọn létí ni pé nǹkan tá mà ní ń lọ nílùú yìí lélẹ́yìí. A ní ECOWAS, a ní United Nations, Nàìjíríà náà wà wà ń bẹ̀, ó yẹ ká fọ̀rọ̀ yìí lọ wọn ni. Kìí ṣe yí pé ìntọ́ wa kan náà ni pé bóyá láì ní láàní bálù yìí jà láti wá gba àwọn kan là nínú ẹ̀. Wọn ò bá ṣèwádìí ni, èyí tó bá ṣèwádìí ni, wọ́n ó rí pé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò síbi tí ó ti jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ń làwọn Mùsùlùmí wá dìde tí wọ́n wá ń sọ pé àwọn ó pa wọ́n ni. Kò sí. Tó bá rí bẹ́ẹ̀ ni, Christian Association of Nigeria ò ní dákẹ́, CAN ò ní dákẹ́. Tó bá lè rí bẹ́ẹ̀ ni, Supreme Council for Islamic Affairs ò ní dákẹ́, torí wọn ò ní gbà kí Mùsùlùmí hùwà tí ò dáa. Supreme Council ò ní gbà, wọn ó pè wá lákìyèsí, wọn bá wọn mọ́, wọn bá wọn sọ̀rọ̀, wọn bá olórí ẹ̀sìn, wọn bá wọn sọ̀rọ̀. Tó bá rí bẹ́ẹ̀ ni, àwa gángan là á kọ́kọ́ gbóhùn jáde, à sọ̀rọ̀ síta, CAN ó sọ̀rọ̀ síta, Nàìjíríà gángan ó sọ̀rọ̀ síta, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ó wá ṣe ojúṣe wa ní gbogbo Mùsùlùmí. Irun tí ò rí bẹ́ẹ̀ yìí, àwa tá a wà lórí social media, káwa náà ní ta sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, bọ́rọ̀ ti rí eléyìí. Àti pé Nàìjíríà ìlú tó lómìnira ni, ìlú tó lólórí ni. Tí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀ níbẹ̀, àwọn olórí wa, àwọn ni wọ́n ó bá wa ṣe kíni, àwọn ni wọ́n ó dá sí nǹkan náà. Ibi tí aáwọ̀ bá wà, olórí wa ni ó mú aáwọ̀ náà kúrò. Kìí ṣèlú mi láti ta. Wọ́n lè gbà wá nímọ̀ràn ni, wọ́n lè láwọn ó ṣèrànlọ́wọ́ fún wa láti gbógun ti àwọn tó bá ń gbógun tìlú, ṣùgbọ́n kìí ṣe pé wọ́n láwọn ó bá wọn jà, ó àtáàkì wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn máa parẹ́ ẹni ilé ni. Inú Islam, ìyẹn gbọ́dọ̀ mọ ní kálukú gbọ́dọ̀ máa àlá rẹ̀. Ìlú tó ní àlà ni Nàìjíríà, ní òmìnira. Ìlú mi ò gbúdọ̀ lóhùn ó jẹ gàba lórí ẹ̀.